Olúyínká ṣèbà kí n tó máa lọ. Bọ́mọdé bá júbà bàbá rẹ̀ àròkọ dalẹ̀. Èkó ló bá júbà ilẹ̀ alánú fún àkànnàmàgbò júbà ilẹ̀ ilẹ̀ àárọ̀ dòmùdòmù. Àdáṣe ní wọ́n ní ìbà kì í wù nìyàn ẹ jẹ́ ojú mi ṣe. Ìmọ́tótó. Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bọ́yẹ́ ṣe ń borí ooru. Àfijú obìnrin tó fọ̀bùn ṣọkọ akọ iṣẹ́ ní í ṣe. Ọkùnrin ọ̀bùn aródẹ́dẹ́ akọ dúdú nígboro, àmọ́ igbó dúdú ń bẹ lábẹ́ ẹpọ̀n òun abíyá. Ẹnu àrùn fún bí aago ẹdìyẹ, ara bùtì bí òbúkọ. Ṣùgbọ́n ọ̀bùn ọkùnrin ó sàn ju ọ̀bùn obìnrin lọ. Bí àfíjú ọkùnrin bá fi ọ̀bùn ràìràì ṣáyà, ọ̀bùn di méjì lọ́ọ̀dẹ̀. Ọ̀bùn ìyàwó kì í jẹ́ ká fíjú ọkọ ó yọ. Ọ̀bùn obìnrin àdàbí áńgẹ́lì orí ilẹ̀ nígboro, a máa tẹ̀lẹ̀ bí ọ̀kín, a tún máa rẹ́ra bí ẹyẹ. Ayé a máa pè wọ́n ní òrékè lẹ́wà òun ìpele yẹjú. Àmọ́ ọ̀bùn pọ́nbélé ni wọ́n lọ́ọ̀dẹ̀, wọ́n ti darúgbó lójú ọkọ, òbò wọn kì í lè kó ọkọ mọ́. Òbò ọ̀bùn obìnrin a máa rùn bí igbá irú òun ògìrì, ẹnu àrùn bí ilé ìgbọ̀nsẹ̀, ara bùtì bí kámúdù, àbínú lábíyá bí nàkí. Irun òbò ọ̀bùn obìnrin akúnṣọ́ṣọ́ bí igbó orúmọlẹ̀, bọ́kọ bá bá rú wọn sùn tán, gbogbo orí oko a máa ta ọkọ. Kí láǹfààní rẹ o, ìyàwó ọ̀bùn òṣìpàlàbà ṣípàbópàbó ọ̀bùn rí kó ọkọ tìrọ̀ mọ́. Bó o bá ń ṣe nǹkan oṣù, gbogbo ilé ní mò ń bó bá ń rùn bí ẹran tútù. Yẹ̀yẹ́ náà tù bí yèyé rẹ ò fògìrì ránṣẹ́, ọbẹ̀ rẹ ò lè dùn, ò tún mọ́ kódó, wàláì ò lè jogún ọkọ. Ẹ̀yin ọ̀bùn ẹ lọ ṣàtúnṣe. Ìran àfijù arìn wọjà gbẹ̀ǹdẹ̀kẹ̀, ọ̀bùn wọjà pàṣíọ̀ṣíọ̀. Ọ̀bùn ràìràì ní rẹ̀rù àfijù wọlé. Mò ń sọ, mo tún ń lọ, Olúyinká tẹnitẹni, mo tún ti ń lọ. Abíní bẹ̀rí àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò, ẹni ní má bọ̀ ni mi ò ní dé bá. Ọ̀bùn lọ ṣàtúnṣe o, ẹlẹ́nu rúnrún.